أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وفهما. ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي، وأن أعمل صالحا ترضاه، وأصلح لي في ذريتي، إني تبت إليك وإني من المسلمين. Akíra wa káàbọ̀ bákan náà pẹ̀lú kíkí ọlá wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Akíra wa káàbọ̀ sí orí ètò yìí tí í ṣe ìjókòó ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ wa àti ìránnilétí wa, ìránra ẹni létí àti ìtọ́ra ẹni sọ́nà nípa àwọn ẹ̀kọ́ tó rọ̀ mọ́ àwẹ̀ Ramadan lórí ìtẹ̀lé ti Ọlọ́run àti súnnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Níbi ìjókòó wa talákọ̀ọ́kọ́, a jẹ́ kó yé wa àwọn májẹ̀mú méjì tó ṣe pàtàkì níbi gbogbo ohun tí a bá pè ní ìbáàdà tí mùmínì gbọ́dọ̀ tì síwájú, tí àwọn àfáà ń pè ní ṣartọ́ qabulil a'mal, tá a pè ní al-ikhlas wal-mutaba'a. Àlàyé nípa rẹ̀ ó ti kọjá níbi ìjókòó wa ti alákọ̀ọ́kọ́. Ìjókòó ti ẹlẹ́ẹ̀kejì, àwa fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ààwẹ̀, pàápàá jùlọ ààwẹ̀ Ramadan. Nítorí náà, àwọn tí a mẹ́nulé níbi ìjókòó yìí, àwọn náà ni n tí a ń pè ní ààwẹ̀. Kí ni tí a ń pè ní ààwẹ̀? Bákan náà, ipò wo, ààyè wo ni ààwẹ̀ wà nínú ẹ̀sìn Islam? Àwọn ọlá wo ní sì tún ń bẹ fún ààwẹ̀? Bákan náà, kí ni ìdájọ́ ààwẹ̀ gbígbà? Kí sì tún ni àwọn ẹ̀rí lórí ọ̀rọ̀ ìdájọ́ yìí? A sì jẹ́ ó yé wa síwájú wípé tírà yìí tí a pè ní Khulasatul Kalam fi Arkanil Islam, tí ṣe tírà ìkan nínú àwọn àfáà wa tí a mọ̀ sí Al-Ustaz Dr. Abdullah bin Muhammad bin Ahmad At-Tayyar. A ní nínú tírà náà ni a ti mú àwọn ẹni tí a fi máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà. Torí náà, a wá lọ sí inú àwẹ̀ 150, page 150 nínú tírà náà, níbi tí àfáà ti ń sọ̀rọ̀ nípa ààwẹ̀. Àkọ́kọ́, ní tí a ń pè ní ààwẹ̀, ta'arifu siyam. Kí ni tí a ń pè ní ààwẹ̀? A ní láti kọ́kọ́ mọ̀ yí pé àkọ́kọ́ náà, ààwẹ̀ yìí, Ọlọ́run ọba lọ́ba tí ó ṣe ní ṣẹ̀ríà rẹ̀, ó sì ṣe gbígbà rẹ̀, ó ṣe ní ọ̀ranyàn lórí àwa mùsùlùmí. Wá kọ́ ni ààwẹ̀ gbígbà ti bẹ̀rẹ̀, àmọ́ ààwẹ̀ Ramadan èyí tí a ń bẹ ní orí ètò ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ yìí, a ṣe ní ọ̀ranyàn fún gbogbo al'umma annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà, ààwẹ̀ ní èdè, àfáà ní as-sawmu fil lugha yutlaq ala al-kaffi ani shay wal-imtina' wat-tark. Wa minhu qawlullahi ta'ala hikayatan an Maryam inni nazartu lirrahmani sawman falan ukallima al-yawma insiya. Ntí a ń pè ní ààwẹ̀, òun náà ni ìkóra ẹni níjàánu nípa nǹkan kankan. Bákan náà, kéèyàn dáwọ́ ṣíṣe nǹkan kankan, òun ni tí a ń pè ní ààwẹ̀ ní èdè. Àmọ́ ààwẹ̀ ní ṣẹ̀ríà Islam, bákan náà níbi èdè náà, ààwẹ̀ wá níbi sọ́mọ ẹ̀sùnmù àti sọ́wọ́mán. Àmọ́ ní tàrífùl istilahi, ntí a ń pè ní ààwẹ̀ huwa al-imsaku bi niyyati ta'abbudu lillah, Òun náà ni wípé ìkóra ẹni níjàánu níbi jíjẹ àti mímu pẹ̀lú àníyàn wípé à ń fi ń sin lọ́hùn. Kìí jẹ́ wípé àkóra ẹni níjàánu níbi jíjẹ àti mímu lásán láì láníyàn. Àníyàn yìí ṣe pàtàkì púpọ̀. Á máa dàníyàn wípé ìkóra àìjẹ mi yìí àti àìmú mi yìí ń fi ń ṣe ìbáàdà ní tìtorí tọlọ́run ni. Alimsaku bi niyyati ta'abbudu lillahi an ashiya'in makhsusa fi zamanin mu'ayyanin min shakhsin makhsusin bi shurutin khassa. Àfáàfiyé wa wípé n tí a ń pè ní àwẹ̀, òun náà ni ìkóra ẹni níjàánu nípa àwọn nǹkan kankan tó ṣe wípé adásà lẹ́sà. Àwọn nǹkan ọ̀hún, òun náà ni jíjẹ àti mímu ní àsìkò kan tá a dásà lẹ́sà. Àsìkò tá a dásà lẹ́sà yìí ń tá a gbà lérò pẹ̀lú ẹ̀, òun náà ni gbogbo àsìkò tá a bá ń gbààwẹ̀. Màánà rẹ̀ ni pé tàrífù yìí tàrífù am ni, ìtumọ̀ tí ó kẹnu ni, tí ń ṣe wípé tá a bá wá fẹ́ gbẹ̀tùmọ̀ náà lórí ti Ramadan, zamani muayyan yìí yóò máa jẹ́ pé àsìkò Ramadan tá a dásà lẹ́sà, ìmọ̀ kóra ẹni níjàánu nípa jíjẹ àti mímu àti níbi àwọn nǹkan míì tó yàtọ̀ sí jíjẹ àti mímu tá a ṣe ṣíṣe rẹ̀ lẹ́tọ̀ọ́ fún yàn lásìkò tí ì bá ṣe àsìkò àwẹ̀, ká wá kóra ẹni níjàánu níbi ṣíṣe nǹkan náà lásìkò Ramadan pẹ̀lú àníyàn wípé a fi ń ṣe ìbáàdà fún Ọlọ́run ọba. Eléyìí òun ní ìtumọ̀ àwẹ̀ bí shurutin khassa, pẹ̀lú àwọn májẹ̀mú kan tá a dá sàlẹ́sà. Kí ni àwọn májẹ̀mú yìí? Gbogbo àwọn ẹ̀yùn á padà máa wí níbi àwọn ìjókòó tí ìtún ń bọ̀ lẹ́yìn ìjókòó eléyìí. Ẹ wá rí eléyìí tá a kọ́kọ́ wí yìí, òun ni ìtumọ̀ tí à ń pè ní ààwẹ̀ ní kúkúrú èdè. Ààwẹ̀ òun náà ni ìkóra ẹni níjàánu níbi jíjẹ àti mímu àti níbi àwọn nǹkan míì tá a gbọ́dọ̀ kóra ẹni níjàánu nípa ṣíṣe rẹ̀ lásìkò tá a dá sàlẹ́sà. Ìwà kóra ẹni níjàánu yìí pẹ̀lú àníyàn wípé à ń fi ń ṣe ìbáàdà fún Ọlọ́run ni, pẹ̀lú àwọn májẹ̀mú kan tá a dá sàlẹ́sà tá a sì máa ṣàlàyé àwọn májẹ̀mú náà fúnra wa. Èyí ò ní ìtumọ̀ ààwẹ̀. Lẹ́yìn wá àgbà náà, ó wá kù tí a ń pè ní makanatu ufil Islam. Ààyè wo, position wo, ipò wo ni ààwẹ̀ wà nínú ẹ̀sìn Islam? A gbọ́dọ̀ mọ̀ lákọ̀ọ́kọ́ wípé ààwẹ̀ yìí orígun kan ni nínú àwọn orígun ẹ̀sìn Islam márààrún. A mọ̀ wípé ẹ̀sìn Islam a mọ́ lórí orígun márùn-ún. Buniya al-Islamu ala khamsin: shahadati alla ilaha illallah wa anna Muhammadu Rasulullah wa iqami sallallahu alaihi wasallam wa iqami salah wa ita izaka wa sawmi Ramadan wa hajjil bayti liman istata'a ilayhi sabila. Àwọn orígun márààrún yìí, àwọn náà ní tá ń pè ní arkanu al-Islam. Orígun ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn orígun márààrún yìí, òun náà ni Ramadan, òun náà ni ààwẹ̀ wà, tí í ṣe ààwẹ̀ ti Ramadan. Lókùúgbà tó wá jẹ́ pé ààwẹ̀ yìí orígun kan ní ń jẹ́ nínú àwọn orígun ẹ̀sìn Islam, òpó kan ní í ṣe nínú àwọn òpó ẹ̀sìn Islam, ń túmọ̀ sí wípé ààwẹ̀ náà ààyè rẹ̀ nínú ẹ̀sìn ààyè tó lágbára ni, tí kìí sì ṣe ààyè tí a gbọ́dọ̀ fojú kéré rẹ̀ àbá a gbọ́dọ̀ fojú tẹ́ńbẹ́lẹ́ rẹ̀, torí wípé gbogbo orígun ẹ̀sìn Islam márààrún ni kò sí kankan tí ó kéré ń bẹ̀. Lẹ́yìn wá gbà náà, a wá wo ohun tí àfáà ń wí nínú tírà náà. Àfáà ń wí fún wa wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún wa nínú àdíìsì tí í ṣe àdíìsì kòdìsí, tí òun náà ń fi títóbi àti pàtàkì ààwẹ̀ yìí nínú ẹ̀sìn tí ń fi hàn fún wa, ń wí fún wa ń bẹ̀ wípé li'anna Allaha ikhtassahu li nafsihi faqala fil hadith al-qudsi kullu amali ibn Adam lahu illa siyam fa innahu li wa ana ujzi bihi. Gbogbo iṣẹ́ tí ọmọ Nabi Ádámà bá ṣe nínú sẹ́ẹ̀rẹ́, á san lẹ́san rẹ̀, làhú òun ló lẹ̀san rẹ̀. A sì ti sọ wípé irú àwọn ẹ̀san tá a san wọ́n nì. Àmọ́ ààwẹ̀, irú ẹ̀san tá a máa san fún aláàwẹ̀ Èmi Ọlọ́run ọba ni mo mọ̀ á, mo fi ẹ̀san ni mo fi tì sí ọ̀dọ̀ mi. Bákan náà, nínú àwọn tí ń túmọ̀ orígun àti títóbi ẹ̀sìn ààwẹ̀ nínú ẹ̀sìn, òun ni wípé ààwẹ̀ asọ́wọ́mù sirrun bayna al-abdi wa khaliqihi, àṣírí ni láàrin Ọlọ́run ọba àti ẹrú rẹ̀. Bí yàn bá sọ wípé òun gbààwẹ̀, ó lè fi tan àwọn èèyàn, àmọ́ tó o bá dé kọ̀rọ̀, tó o bá jáwẹ̀ rẹ, tó o sì gbààwẹ̀, ìwọ mọ̀, ọba tó dọ̀ ọ́ náà sì mọ̀. Torí náà ààwẹ̀ ẹni tí ó lágbára ni, tó ṣe wípé ẹni tí ń gbà náà ló mọ̀ nínú ẹ̀mí ara rẹ̀ pé òun gbààwẹ̀, ọba adẹ́dà tó sì dá náà mọ̀ pé ń gbààwẹ̀. Bákan náà ààwẹ̀ yìí nínú àwọn ọlá rẹ̀ àti àwọn ààyè rẹ̀ nínú ẹ̀sìn, òun náà ni wípé ààwẹ̀ yìí ń jẹ́ nǹkan kan tí máa palẹ̀ èèyàn mọ́ láti wípé kí èèyàn ó mọ̀, kéèyàn ó ní ẹ̀mí àánú fún àwọn ẹni tí wọ́n bá ní àbáwọn ẹni tí wọ́n rí jẹ. Torí ńgbà tí wọ́n náà bá pebi mọ́nú, torí bí àìrí jẹ àbá àìrí mu lásìkò tíyàn bá ń ran kan pé ó yẹ kí òun ó jẹ ó rí lára àyàn, bóyá yìí ó ṣokùnfà kí wọn náà kó ní ẹ̀mí àánú, kó fi lè máa ṣètọrẹ àánú fáwọn ẹni tí wọn bá rí jẹ àbáwọn ẹni tí wọn rí mu. Bákan náà àwẹ̀ tá a tún wí bákan náà ìmọ̀ apalẹ̀ èèyàn á mọ́ ni látara pé kéèyàn lè bá a fi máa kóra rẹ̀ ẹ̀mí ara rẹ̀ níjánu kúrò níbi àwọn iṣẹ́ aburú. Yìí sì tún máa palẹ̀ ara àyàn mọ́ ni wípé kéèyàn lè bá a máa ṣojú kòkòrò àti máa ṣiṣẹ́ rẹ̀ lóòrèkóòrè. Àwọn èyí tí a wí díẹ̀ ni nínú àwọn tí ń túmọ̀ ààyè tí ààwẹ̀ ní nínú ẹ̀sìn. Lẹ́yìn àwọn èyí tá a wá wí, ó tún wá ń ku àwọn ọlá tí ń bẹ fún ààwẹ̀ gbígbà, fàdọ́ ìlú sọ̀m. Ẹ̀rí àwọn ọlá tí ń bẹ fún ààwẹ̀ gbígbà yìí àti ìdájọ́ tí ń bẹ fún ààwẹ̀ gbígbà àti àwọn ẹ̀rí tí ń bẹ lórí ìdájọ́ tí ń bẹ fún ààwẹ̀ gbígbà yìí, àwọn èyí náà yóò jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì tó yẹ ká pàkíyèsí wa sí, tó sì yẹ ká mọ̀. Á máa pe àkíyèsí ara wa síyùn náà níbi ìjókòó tí ń tẹ̀lé ìjókòó eléyìí, tí ń túmọ̀ sí pé ìjókòó wa eléyìí, ntí a wí fúnra wa ń bẹ̀, òun náà ni tá ń pè ní ààwẹ̀. Bákan náà ààyè ààwẹ̀ nínú ẹ̀sìn àjẹòye wa, ìjókòó tí ń bọ̀ á máa wá júwe fúnra wa àwọn ọláwo ní ń bẹ fún ẹ̀sìn, ní ń bẹ fún ààwẹ̀. Bákan náà ìdájọ́ wo ní ń bẹ fún ààwẹ̀, kí sì ní àwọn ẹ̀rí tí ń bẹ lórí gbogbo àwọn ìdájọ́ náà, tí àwọn ẹ̀rí wo ní ń bẹ lórí ìdájọ́ tí ń bẹ fún ààwẹ̀ nínú ṣẹ̀ríà Islam. Àtàwa tá a wí, àtàwa tá a gbọ́, Ọlọ́run kó dákun kó san wá lẹ́san rẹ̀. Ìjọ àwọn ìdánilẹ́kọ̀ọ́ èyí tí tó ń bọ̀ wájú náà lẹ́yìn eléyìí náà, gbígbọ́ rẹ̀ fún wa, Ọlọ́run kó dákun kó ṣe nírọ̀rùn fún wa, Ọlọ́run kó sì gbà ní ìbádà. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka.